Ìsìláàmù ṣègbéyàwó karùn-ún, wọ́n ní ìyáálé ti fìbínú kẹ́rù rẹ̀ jáde nílé. Àṣírí ti padà tú síta lọ́sẹ̀ tó kọjá pé Saoty Arẹwà ojúlówó ọmọ, ìyẹn ọ̀kan nínú àwọn olórin Ìsìláàmù ọkùnrin, tún ti ṣègbéyàwó míì nílùú Èkó. Ṣe la gbọ́ pé ìyáálé rẹ̀ ti fìbínú kó jáde, ìyẹn lẹ́yìn tí ọ̀kan nínú àwọn ìyàwó ẹ̀ fẹ̀sùn oríṣiríṣiì kàn án. Lẹ́yìn tí ìyáálé rẹ̀ kó jáde ní ojúlówó ọmọ tún ti lọ́ọ́ ṣègbéyàwó pẹ̀lú obìnrin mìíràn, tó wáá jẹ́ kó di obìnrin márùn-ún tí ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ náà ti fẹ́ báyìí. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ pé bòńkẹ́lẹ́ ni Saoty Arẹwà náà fẹ́ẹ́ fi ìgbéyàwó náà ṣe nítorí obìnrin náà ti wà nínú oyún. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ àtàwọn olólùfẹ́ ẹ̀ ni wọ́n tún ti ń kí i kú oríire ìyàwó tuntun náà. Tẹ́ ò bá gbàgbé pé oṣù díẹ̀ sẹ́yìn ni ojúlówó ọmọ ṣègbéyàwó pẹ̀lú obìnrin kan, ṣùgbọ́n tó tún ti ṣègbéyàwó pẹ̀lú míì lọ́sẹ̀ tó kọjá yìí. Lára àwọn tó péjú síbi ayẹyẹ ìgbéyàwó náà ni ọba orin, ìyẹn Alhaji Saheed Òṣùpá, Alhaji Muri àtàwọn olórin Ìsìláàmù díẹ̀.